Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ gist tèmi bí a ṣe gbọ́ o. Wọ́n ní àwọn yèyé mẹ́ta, wọ́n ní wọ́n bínú sọ̀rọ̀ sí àǹtí wa M. Wọ́n ní pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe gàràgàrà nínú palace kábíyèsí. Wọ́n ní àwọn yèyé mẹ́ta ní pé nǹkan tó mú un pé torí àwọn mọ̀ pé òun ló lọ ṣe nǹkan tó ṣẹlẹ̀ nínú apartment Queen Naomi, pé àwọn mọ̀ pé òun ló lọ ṣe, pé torí wọ́n ti ní ẹni tó bá ṣe ó máa kò ní fẹ́ wọ inú apartment yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé a sọ fún yín pé ó wá sí inú palace kábíyèsí nígbà tí kábíyèsí invite ẹ̀ pé kó wá. Wọ́n ní ó mú eré jáde nígbà tí wọ́n mú wọbẹ̀. Ẹ̀yin èèyàn lé, allegedly nǹkan tá a gbọ́ ní o, tó bá yẹ pé gist tá à ń gbọ́ yìí òótọ́ ni o. Wọ́n ní àwọn yèyé mẹ́ta sọ fún un wípé ojú ẹ̀ ni ó máa ṣe pé Queen Naomi máa wọnú palace yẹn, pé òun gangan tí ò bá ti fẹ́ kí Queen Naomi wá sínú palace, òun gangan kò ní wọ inú palace, kò ní gbé inú palace, wípé ìta ni ó máa wà. Wípé nítorí pé àwọn ò mọ nǹkan tí Queen Naomi ṣe fún un tó jẹ́ pé kò fẹ́ rí imí Queen Naomi látùn. Wípé kí ló dé, pé ṣé kábíyèsí òun fẹ́ ìyàwó ni kábíyèsí fẹ́ ni tí ò fẹ́ kí ọmọ wọn wọ inú palace àti Queen Naomi. Wípé kí ló dé tó jẹ́ pé kò fẹ́ rí Queen Naomi. Bí a ṣe gbọ́ o, ẹ̀yin èèyàn mi tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń join channel yìí ni tí ẹ follow gist wa. Bí a ṣe gbọ́, wọ́n ní pé nínú apartment Queen Naomi wọ́n gbé orí màálù síbẹ̀. Wọ́n ní ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí, wọ́n ní ìyá onífá ní ẹnikẹ́ni tí kábíyèsí bá fura sí pé wọ́n á rí i pé tí wọ́n bá ní kó wọ inú apartment yẹn, kò ní lè wọlé, pé ó máa sá lọ ni. Wọ́n ní bí kábíyèsí ṣe invite àǹtí wa wá sí inú apartment Queen Naomi nìyẹn. Wọ́n nínú ẹ̀ tí ẹ̀ ti dùn pé òun fẹ́ wá rí kábíyèsí. Ṣùgbọ́n bó ṣe dé inú apartment yẹn tó rí pé inú apartment Queen Naomi ní kábíyèsí ń mú lọ, wọ́n ló méré, wọ́n ló kó bàtẹ̀, ó sá lọ ni. Wọ́n ní àwọn yèyé mẹ́ta, wọ́n ní wọ́n wá ń sọ fún wípé nǹkan tó fi mú tó lọ ṣe irú nǹkan báyìí so that Queen Naomi ò fi lè padà wá sínú palace, torí wọ́n ní pé ibẹ̀ yẹn ò safe fún Queen Naomi láti dé sí. Kábíyèsí gan tiẹ̀ tó sọ pé kán wá dé sí inú chamber wọn. Wọ́n ní àwọn èèyàn ló ní kò lè possible fún kábíyèsí pé kí Queen Naomi máa sùn inú chamber wọn. Ṣe mọ̀ pé àwọn nǹkan míì wà tó yẹ pé ọba ò lè rí. So wọ́n wá ní pé kí kábíyèsí lọ dúró sí, kí Queen Naomi kí wọ́n lọ dúró sí royal mansion tí wọ́n á fi ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe sí inú apartment yẹn. Wọ́n ní gbogbo àwọn nǹkan yìí ni àwọn yèyé mẹ́ta fi ń bínú sí àǹtí wa M wípé ìkà ni, wípé òun ló ṣe ibi yẹn. Allegedly bí a ṣe gbọ́, ẹ kúkú mọ̀ wípé mi bá kábíyèsí gbé inú palace, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Wọ́n ní òun ló ṣe ibi yẹn, pé tí ò bá ń ṣe òun ló ṣe ibi yẹn, kí ló ń sá fún? Wípé kí ló méré jáde kúrò nínú yàrá yẹn fún? Wípé kí ló sá kúrò nínú palace fún nígbà tí kábíyèsí láwọn fẹ́ rí? Wípé gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe, pé àwọn mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run máa máa gbé Queen Naomi lékè ni, nítorí pé Queen Naomi ò ṣe ibi sí ìkankan nínú wọn. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní àtìgbà tí kábíyèsí ti fẹ́ wọn, wọn fi ọkàn kábíyèsí balẹ̀. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára.
Jẹ́ pé Gist tá à ń sọ fún yín, tó bá yẹ pé òótọ́ ni bá ṣe gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ ní. Ẹ jẹ́ ń kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV àtúndé, Mashola Gist TV àtúndé, àtúndé bí a ṣe ń dé, àkí ọmọdé, àkí àgbà, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola dé o, àtúndé, àgbétutù dé, àgbétutù dé, àmú gist alálùbáríkà wá fún yín lórí public gist, lórí royal gist, lórí celebrate gist. Mashola túndé o, àtúndé, Mashola Gist TV àtúndé.
Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́?
Orúkọ mi ni Mashola. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń lọ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a ò fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ kàn sí wa ní Mashola Gist TV tí ẹ bá ní ìpolówó ọjà lọ́lọ́kan òjọ̀kan, a máa bá yín polówó ẹ̀. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Ọlọ́run Elédùmarè á ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ̀yin èèyàn lé bí a ṣe.
Wọ́n ní àwọn yèyé mẹ́ta wọn náà bínú sí àǹtí wa o. Wọ́n nítorí gbogbo nǹkan tó ń ṣe nínú palace, wípé wọ́n fura sí pé òun ló gbé orí màálù sínú apartment Queen Naomi, wípé kò dẹ̀ sí nǹkan tó lè ṣe pé Queen Naomi máa padà wá sí inú palace. Ẹ̀yin èèyàn lè rí pé èyí tó lágbára. Ẹni ẹlẹ́ni tó wá fẹ́ ọkọ ẹ̀ níbẹ̀rẹ̀ ayé ẹ̀, ẹ̀ wá fẹ́ kó nísinmi. Ọlọ́run Elédùmarè máa fún Queen Naomi nísinmi. Ẹni tó bá ní wọn ò ní nísinmi, òun gangan ni ò ní nísinmi. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣé rí òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, ó sàn ju wúrà àti fàdákà lọ o. Ṣùgbọ́n tí mi bá pòwe dáadáa, ẹ bá mi pa sí abẹ́ comment section. Ẹ̀yin èèyàn lé, kí ló dé? Ẹ̀yin náà wo àtìgbà tí a ti ń sọ̀rọ̀ Queen Naomi, láti bíi 3 years ni Queen Naomi ti wà ń tà. Ṣùgbọ́n àwọn olórí yìí, wọ́n ń léka, wọn lórí, wọ́n fẹ́ kí Queen Naomi padà. Ṣùgbọ́n èmi mọ̀ pé kí Queen Naomi, ní agbára Ọlọ́run, wọ́n máa padà sí inú palace yẹn láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run á ṣọ́ wọn padà ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n ó gba ọ̀rọ̀ yìí gba sùúrù, ó dẹ̀ gba àdúrà. Àdúrà á dẹ̀ gbà, wọ́n á wọ inú palace ọkọ wọn láyọ̀ àtàlàáfíà. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn, allegedly o, la ní ká wá torchlight fún yín. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like ò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run Ọba. Òkè òkè ní ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.